Gbogbo ẹ̀ ń ṣe kà tó ń ṣe kò tó ń ṣe kò tá a lè béèrè. Wọ́n wá láwọn wá láti Ilé Ifẹ̀ lọ́hùn lọ́hùn. Kí ló dé, kí lẹ wá wá? Wọ́n ní àwọn wá nítorí ọmọ wa, ọmọ àwọn ọmọ yín èwo. Wọ́n bá ṣá sọ pé ọmọ wa tá a kọ́ tó gbẹ̀kọ́ tó tún gboyè rẹpẹtẹ. Wọ́n láwọn fẹ́ mú adé tó ọmọ wa Àníkẹ́. Àpẹẹrẹ kì í tèmi ní ọ̀rẹ́ ẹ̀ lé mú lásán bẹ́ẹ̀ o. Mo ní bọ̀ ẹ́ lọ jíṣẹ́ fún dádì àti mọ́mì, tí wọ́n bá fọwọ́ sí i, màá wá jíṣẹ́. Bó ní ṣé kí n dé wọ́n wọlé àbí kí n pe ilé kan máa kí wọ́n wọlé, kí wọ́n máa wọlé bọ̀. Praise the Lord. Ah, mo rò pé ọ̀rọ̀ yín ti dayọ̀ o. Ọ̀rọ̀ yín dayọ̀ o. Ìròyìn ayọ̀ mo mú wá fún yín o. Gbògbédé, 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 mo tún gbèdé o. Mo ti mú ìròyìn ayọ̀ wá o. Mo tún gbèdé. Ẹ bá sọ pé ẹ bọ̀ra. Omi lọ́wọ́ kì í bọ̀ ẹ lọ́wọ́, ẹ kú oríire. Ẹ kú oríire. Ẹ kú oríire láti lé ìfẹ́ lọ́wọ́. Mo fẹ́ jíṣẹ́ fún iṣẹ́ tẹ́ ẹ rán mi. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀. Ẹ̀yin náà tẹ̀ ti máa rí nípasẹ̀ orin tí mo ti ń kọ fún yín pé ròyìn ayọ̀ mo mú wá. Dádì àti mọ́mì ní àwọn fi ti Ìbàdàn ti Ìbàdàn, Tolúyọ̀lé Tolúyọ̀lé, gbogbo òkè tí ń bẹ nìbàdàn àti gbogbo ìdí tó wà nìbàdàn, wọ́n ní làwọn fi gbà yín wọlé. Àti ìdí méje ní bẹ nìbàdàn.
Ìdí Arere o. Ìdí àpẹ́.
Mọ́mì tó lókè bọ́là. Òkè. Bẹ́ẹ̀ òkè ṣe pọ̀ nìbàdàn, bẹ́ẹ̀ ni ìdí pọ̀ nìbàdàn. Ah, wọ́n ní tèmi ní òkè, praise the Lord. Ah, ẹ ṣé, ẹ ṣé. Òkè ní ti òkè ní òkè bọ́là kì í ṣe ìdí bọ́là. Ẹ ká má fà gùn, ká má fa ọ̀rọ̀ gùn. Ìdí àpẹ gbà á. Ẹ ká má fa ọ̀rọ̀ gùn. Wọ́n ní kẹ́ ẹ máa jó wọlé bọ̀. Ẹ wọlé kẹ́ ẹ sì máa jó. Ẹ wọlé kẹ́ ẹ sì máa jó. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Àwọn ẹlẹ́gbàá àwọn ẹlẹ́ ìmáa àwọn ẹlẹ́ ká sì máa lé. Àwọn ẹlẹ́, àwọn ẹlẹ́, àwọn ẹlẹ́ ká. Orí rere lórí àwa sá. Orí rere lórí àwa o. Àti kékeré máa ṣe ọlọ́mọ. A sì wá dàgbà bí àbíyè.